Kò gbádùn ni, Nàìjíríà ò gbádùn ni. Tó bá gbádùn ni, èèyàn á ti padà lọ sílé. But ìlú tó gbádùn ẹ, kò sí nǹkan tó fẹ́ ṣe tó máa ní àlùbáríkà. Bí èèyàn kan bá sọ fún ẹ pé ó máa lálùbáríkà, wọ́n kàn ń parọ́ fún ẹ ni, irọ́ ló ń pa fún ẹ. There is no opportunity. That's why everybody is running all over the place, running different places. Orí tí mo fi sí mú ẹ, ó dàbí àwọn ti dragon. So tó bá wo opportunity tí à ń sọ yẹn, ó yẹ kí wọ́n máa bí rẹ pé sórí àwọn èèyàn wọ́n ṣe ń bọ́lẹ̀ olúkálù, different different places ní gbogbo èèyàn ń lọ. Ibi tó olúkálukú ń lọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ó yẹ nísìn. But èèyàn máa create enabling environment yẹn, kò yẹ nísìn. Wàá create enabling environment, but wọ́n create enabling environment for so many Nigerians. That is why every Nigerian would prefer to study and leave Nigeria so that you can have a better opportunity. There is no opportunity in Nigeria. If anybody tell you there's opportunity in Nigeria, you're wasting your time. There is no opportunity for everybody. Everybody. They created inflation. They created everything to make life miserable for everybody. Everybody ló create difficulty fún. So, and that's why táwa bá ń sọ fáwọn èèyàn pé, look, we can literally end it now, right? But a lot of people still want to go back into a country that has killed your dreams, right? Ìwọ náà kọ́kọ́ wò wo bàbá tó bí wọ, ó yẹ nísìn. Think about your father and your mother, right? Kò wá think about àwọn tó bí àwọn tó bí wọn yẹn, ó ṣeé ṣe kó mọ̀ wọ́n, but àwọn tó bí grandfather, o lè má mọ̀ wọ́n because àwọn yẹn wọ́n gbé nínú Nàìjíríà. Ilẹ̀ káàárọ̀ òjire ni wọ́n gbé. Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn? Now, ṣó wá rí bàbá tó bí bàbá ẹ tó máa pè ní your grandfather? The question, ìbéèrè pé kí ni Nàìjíríà ṣe fún grandfather ẹ? Ask yourself that question. What has Nigeria done for your grandfather? Most of our grandparents have not even enjoyed Nigeria. Not to talk about my father, your father, your mother, my mother, right? So if those two generations have not enjoyed Nigeria, who is telling you, you as a youth, that you are guaranteed? Ṣòro arábìnrin tó ń ṣe cleaning yẹn tó wà lẹ́yìn mi nísìn, tó ń clean train, sórí ó ní opportunity ju senator ẹ lọ. Ó mọ̀dí tó bá ṣubú bẹ́ẹ̀ nísìn, ambulance máa dé bíbá tó máa tọ́jú ẹ̀. Sórí iṣẹ́ tó ń ṣe yẹn, èmi náà lè ṣe, nítorí pé tí bá ṣiṣẹ́ yẹn, mo guarantee pé after how many years tí bá ṣiṣẹ́ yẹn, wọ́n máa fún mi ní pension mi, màá gba pension mi. Ṣé grandfather ẹ, ṣé wọ́n ti san pension fún? Right? So ìwọ ló lè rò pé iṣẹ́ cleaning ló ń ṣe, but iṣẹ́ yẹn ó make sense, ó make sense bàjẹ́, because bó ṣe wà yẹn nísìn, everybody máa respect ẹ̀, kò sẹ́ni tó máa abuse ẹ̀. Kò sí pé ó ṣiṣẹ́ tán nísìn, ó wá di ìjọ Jímọ̀ tán máa sanwó fún. Bó ṣe jẹ́ cleaner yẹn tó wá ṣẹ̀ máa lọ máa wá APC chairman, APC coordinator, woman leader, yẹ̀wé kìíní kan leader. But because you have been told lies for a very long time, so òtítọ́ korò. You think it's because we live here that is why we are saying all this. No. If Nigeria was working, millions of Nigerians will have returned back home. Iṣẹ́ wo là ń ṣe níbí ìbá tá a lè ṣe nílé? Iṣẹ́ wo là ń ṣe nílùú òyìnbó tá a lè wá ṣe ní Nàìjíríà? Ṣé n tó ń ṣiṣẹ́ lọ́sípítù tó wà lamẹ́ríkà, tó wà ní Canada, tó wà ní UK, tó ń bá NHS ṣiṣẹ́? If Nigeria was truly working, they would have come back home and do the same job and get paid and well looked after. But because it's not working, the same thing goes with the engineer, right? People are leaving Nigeria because you can look, not you cannot compete with the international player.
Overground service.
And it's because they've entrapped every one of us together. We've all been trapped in a system that is controlled by one particular ethnic group, and that is the Fulani Hausa. Right? The Hausa Fulanis. And they're watching. They're watching me like this. They are behind the camera in Abuja, in Kano, in Nasarawa, in Kogi, in Suleja, in all those northern regions. They are all terrorists, majority of them. Right? They only come here and study and they go back to Nigeria and control their resources. Ẹ máa sọ pé Nigeria ń ṣiṣẹ́ o, kẹ́ máa tanra yín. And we have so many of them like that that lives here in UK, in America, in Canada. Wọn ò ní wá sí Nàìjíríà, wọn sọ Nigeria is a good country. Ó jókòó sí ìlú òyìnbó, sọ pé Nigeria is òun ò ṣe sọ pé kó padà wá sílé. They can, because the only time they will come is Christmas, and they will have maybe 2,000, £3,000, $3,000 that they can spend for 2 weeks. They stay in nice hotel. Girls are rubbing their bodies. Men are becoming ọmọ for them. And after 3 weeks, they japa. They japa. Everybody máa japa ni. Right? A country where the same shit old Buhari messed up the whole system. Train service, he was meant to have been put together in Lagos State. But the same madman, illiterate Buhari, is now going around. Ó wà ní Saudi Arabia nísìn, ó lóun lọ ṣe humanity investment àbí kí ni nonsense ló ń ṣe ní Saudi Arabia. And you believe them. Ṣẹ́rí pé ó gbé Dangote dání, ó dẹ̀ gbé bàbá yẹn, bàbá tó ní BUA group yẹn, wọ́n tẹ̀lé pẹ̀lú àwọn bíi Yorùbá mélòó kan àti ọmọ Ìgbò kan. Àwítán ní wọ́n ní Chief Sunday Igboho ní 270 million ó kọjá l'account ẹ̀ láti 2013. Ṣé owó wá nìyẹn ni? Owó táwọn big player kan tọkọ̀ rọra fi ń ṣe fàájì níjọ́ kan, tó máa kó gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀, tó máa lọ káàkiri gbogbo àgbáyé, tó máa charter plane. But because wọ́n ti entrapped yín, ọpọlọ tó ní wọ́n fẹ́ jẹ́ kó rí lò, ọpọlọ ẹ̀ wọ́n á yòrò mọ́ ẹ lára. Ó wá rò pé òróró anointing oil ló máa ṣe everything. Ẹ ti wá sọ di àjẹ́ àti oṣó. Ṣẹ́ni tó ì tí jẹun látàárọ̀, ṣé definitely kò ní máa misbehave bí àjẹ́ ẹ? Ṣẹ́ni tó ì tí jẹun lásán, tó jẹun lálẹ́? Messed up society, messed up country, and you think it's because we are down here. Òfin ipò comfortable fáwa ni. Orí bíyàn ṣe díra ẹ, míyàn díra bí baba sùwé, gbé jákẹ́ẹ̀tì sára. Ṣé wọ́n sọ fún ẹ pé bí Ọlọ́run ṣe dá wa nìyẹn? Àwọn òyìnbó gan mọ̀ pé Ọlọ́run dá wa dáadáa. Wọ́n mọ̀ pé Ọlọ́run dá wa dáadáa. Àwọn ṣe jí gbogbo artifacts wa tọ́kọ sí London Museum. Wọ́n jí artifacts. Look at the video I played yesterday. 1910 ló ti wá ṣe archaeology lórí àwọn ère tó gbé síbẹ̀ ẹ museum wọn níbí. Awitan, culture secretary ní I love seeing those artifacts." Àwọn tó ní kọ́ níbẹ̀ níbí ni àwọn yẹn ò like láti rí. Ọmọ kékeré ń jìyà, àgbàlagbà ń jìyà, but because you are watching all these stupid celebrity tó ń tàn yín, they are making money out of you. You think they care about you? Wọ́n máa ṣe give away ₦5,000, ₦10,000 lórí Instagram. You think that is life? Ìwọ ṣetán ní university for the last 5 years, o bá ẹ̀gbọ́n ẹ nílé, ẹ̀gbọ́n ẹ tí wọ́n rò pé ń support ẹ nígbà tí wọ́n wà ní. Imagine when you were in secondary school, all those your aunties tó wà ní university tó máa ń look up to pé, "Hey, ọmọ táǹtí mi bá ṣe tán báyìí, á máa look after." Ìwọ àtàǹtí ẹ̀jọ̀ wa ń ta pure water lórí títì. Ẹ wá gba corner shop kan, ẹ̀ ń ta àgbálùmọ̀, ẹ̀ ń ta provision. Provision yẹn, ẹ̀ ń rà lọ́wọ́ Dangote, ẹ̀ ń rà lọ́wọ́ jihadist conflicts. Terrorists wan operate with impunity, impunity. Ẹ rò pé àwítán ẹ rí British ship tó gbé wá sí kínní, ẹ rò pé àwọn òyìnbó yìí like wa ni? Ẹ rò pé like wa ni? Bá a ṣe ń gbé níbẹ̀, ẹ rò pé like wa ni? Wọ́n like wa, wọ́n ní choice ni. Bí ṣe ń pariwo tí mò ń sọ̀rọ̀, àwọn máa ní ó máa bínú rẹpẹtẹ ní. Àwọn ló dá problem yẹn sí wa lọ́rùn, àwa náà dẹ̀ ti wà lọ́rùn wọn báyìí nísìn. Tó bá ráyè jápa, kó ya jápa gidi. Tó bá fún ẹ ní visa, kó má padà lọ mọ́, kó má padà lọ mọ́. Bí ọkàn bá sọ fún ẹ pé ẹ visa yẹn, look, anybody that tell you ìlúkìlú tó bá lọ that you should go back home, tell them to F word. Kó jókòó síbẹ̀, kó máa ṣayé ẹ níbẹ̀. Ó better kó claim asylum nílùú onílùú than become a citizen of Nigeria. Your passport, Nigerian passport, is now worse than Burundi and ìlú wo tẹ̀ ni wọ́n and Congo, Republic of Congo. Congo.
Messed up. We have brains all over the place. Lọ sí gbogbo abúlé kọ̀ọ̀kan, wàá rà àwọn brains, wàá máa wonder. Tàbá wá wí tán ilé yàrá ẹni àní come back home. Èyí tí mo wá ń kọ́ kílẹ̀ kílẹ̀ ṣe sí. Ẹ má máa dẹ́rù bà wá pé come back home. Ọmọ nílẹ̀ ni wá, èèyàn kan lè dẹ́rù bà wá lórí ilẹ̀ wa. Confam ọmọ Ìjẹ̀bú Òde dẹ̀ lèmi, èèyàn kan lè dẹ́rù bà mí àfi tó bá sọ́lọ́run lókè. Sọ̀tọ́ bá ń dẹ́rù bà wọ́n, máa dẹ́rù bà yín pa ni, kò ń ṣerú àwa. Ẹnì come back home. Mo ṣe 7 months ní Nàìjíríà. Tó bá bí ìyá tiwọn náà dà, káwọn náà máa bọ̀ níbí báyìí. Máa fi mú yín, máa fi fọ́n fèrè gbogbo yín pátápátá. Àfi kí n má mọ̀ pé ti dé síbi. Mò ń dúró dè yín ni. Ẹ máa bọ̀ níbí báyìí, kẹwàá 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 ní ẹ fẹ́ wá ṣe nǹkan kan níbí báyìí. Stupid country, useless country, poverty, capital poverty of the world. Alépo, crude oil, the sixth ẹmọ tó mean, the sixth largest crude oil producer in the world. Àwa dẹ̀ nìyà ń jẹ jù ní gbogbo àgbáyé. Ṣó make sense? Nígbà tó yẹ pé wọ́n ní jẹ́ kó lóòótọ́ ṣe, wọ́n kó Fúlàní àti àwọn gàǹbàrí olórí burúkú tó ní ṣàǹfààní, wọ́n kó gbogbo wọn sí different places. Wọ́n sọ gbogbo ẹ̀yin parents wa, wọ́n sọ yín ẹ wá ní àwọn parents kan tí máa ní ẹ ṣe sùúrù pẹ̀lú wọn o. Náà a ṣe sùúrù pẹ̀lú wọn kémi náà lè dàgbà. Èmi ti pé 40 nísìn, another 30 years nísìn, olú ẹ̀ máa pé 70. Ṣé agbára yẹn máa wà bí ti tẹ́lẹ̀? Ẹ má jẹ́ ká fọ́ gbogbo ẹ̀ lójú. Ká ẹ̀ ń máa dúró de America, máa dúró de United Nations, máa dúró de British. British olórí burúkú òṣìwò, ẹ rò pé British gbádùn ni? Ẹ máa dúró de wọn. Ẹ̀yin tẹ́ wà ń lé, kẹ́ má dá sùúrùtù sílẹ̀. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ fẹ́ lọ ṣe election yẹn, ẹ kàn waste time ara yín ni. Wọ́n ti mẹ́ni tó máa wọlé tẹ́ bá dìbò yẹn. Pound sterling, ₦1, one one ₦785 to a pound. Business wo ló fẹ́ ṣe? How do you want to compete with the global community when the pound sterling is ₦785? Dollar ti ń lọ bí $600, ₦600 to a dollar. We are not producing anything. A messed up society. We are not producing even toothpick. Àwọn kan ní, "I'm a big boy, I'm a big boy." Big boy tó bá wa mọ́tò ẹ̀ kúrò nínú Banana Island. Ìwọ wà lọ sókòkò Michael bọ́ọ̀ ní jùkò fún ẹ. Ìwọ wà lọ sóṣòdì MC Olúọmọ, poverty validation card, PVC. Wàá ṣeré jàre, ẹ̀gbọ́n mi. No opportunity. Olúkálùkù ya ń já nítorí ẹni tílẹ̀ bá mọ́ ló lè. Olúkálùkù ya jápa ìlú tó bá ti lọ, ṣáàyà di asylum seeker síbẹ̀, kó sọ fún ẹ pé wọ́n ń pààyàn Nàìjíríà, kó lè padà lọ. Nítorí bá fẹ́ ṣe fún ẹnì kan ṣe fún ẹ. You are better off to be in a camp than be in Nigeria, I'm telling you. O ṣẹ̀ wá ń dúró, ìwọ bàbá 40 years old, òfún ìyàwó ẹ lóyún, ò ń dúró kọ́ ọ̀rẹ́ ẹ kan kó send dollar sí ẹ. You are waiting for your friend to send dollar and pound sterling to you so that you can take yàn kan send message sí mi. Màmá òun bí arọ ni bí òótọ́ ni, àkókò mọ̀ kankan mọ́ nísìn. Màmá òun fẹ́ ẹ̀mí fẹ́ bọ́lá rẹ̀, òun ní ₦10,000. Ṣé ₦10,000 yẹn, ṣé tó bá jẹ́ pẹ̀lú tó ń ṣiṣẹ́ ni? I was speaking to somebody today. Gbogbo tó need láti fi set up is just under £150. Ó fẹ́ gba shop, kó kọ̀ gba shop, kó máa ta wóróbo wóróbo. Mo ní èlò ní shop yẹn? Ó ní ₦120,000 a year, whereas àwọn senator yín, wọ́n ń jẹun, wọ́n ń jẹ mùlá. Wá wá ṣekun bẹ́ẹ̀nbẹ́ẹ̀nbẹ́ẹ̀nbẹ́ẹ̀m, á ṣekun bẹ́ẹ̀nbẹ́ẹ̀nbẹ́ẹ̀m. Gbàtẹ́ pẹ́ yìí náà lẹ gbà wọ́n láyè. Ee bàbá, ṣé bàbá, ṣé bàbá, ẹ ti rí ṣé bàbá ní sábì, ṣé bàbá, ẹ ti rí ṣé bàbá. Ẹ rò pa àwọn Haúsá yàn kí àwọn Haúsá tó lè gòrò mà láwọn yẹn, Haúsá tó fi ní progress. Yorùbá nìkan ló ń kàwé àtọmọ Ìgbò. Haúsá mélòó ló ń kàwé? Rotí, yeah, in 1990 it was ₦14 to a pound. Ní 1990, ₦14 to a pound. Ó ti di ₦785 nírọ̀lẹ́ yìí. Koiki going from Ivory and Islington. Bẹ́ẹ̀ ni, ẹni tó dá mọ̀ nìyẹn. Àwọn ìtàn ní ìkíní kan. Koiki, you can't come home. Nígbà tá a wálé, kí lẹ ṣe sí? Ẹ máa fi ẹbí ẹ máa dẹ èmi ò ń ṣàwọn tẹ máa dẹ́rù bà pé you can't come home. Ìyá mi kan tẹ́ pé ó ní Koiki, má jẹ́ kí oògùn àwọn Fúlàní yẹn mú ẹ, má lọ lé o. Ó ní wọ́n ń ṣoògùn rẹpẹtẹ, má lọ lé. Màmá yẹn pè mí lọ́sàn-án yìí, wọ́n ní kí ṣáà má lọ lé. Gbogbo tẹ bá ń sà kò ní jẹ́ fún wa láyé. Mad country. Everybody wá ń ṣe sí bàbá ọ̀sán yín the nonsense. No local government is working. Àwọn èèyàn ló ń lọ káàkiri nísìn. Olúkálùkù, they are thinking of what to do, how to become a player in the market.
Bó jẹ́ fìlà báyìí ló fẹ́ máa ta ni, ó fẹ́ láti máa export, ó fẹ́ máa export ẹ̀ káàkiri kọ́ mọ̀ pé bá ní my boyfriend, my girlfriend. Ó invite girl yẹn láti Èkó, ó dẹ̀ kún bẹ́ẹ̀ ní kún màá. The girl was, it was butchered to I can't imagine. Poverty ni, it's all about the poverty. It's not poverty, why should you want to kill somebody? O fẹ́ pa. Ẹ má bínú, network ni. Ah, àwọn ti Japan, mo rí ibẹ̀ gbọ́n mi tó dáa. Ó mà tó jọ mẹ́ta ẹ̀ kí ẹ béèrè mi. Àwọn kan tẹ ẹ béèrè mi mọ́. Mo kí gbogbo ẹ̀yin ti Japan, ẹ̀yin ti Malaysia. Tó bá jẹ́ Malaysia ló bá ráyè gba visa tó wọlé, ó jẹ́ ìyá jókòó pa síbẹ̀. Don't let anybody tell you that you should go back to Nigeria until we break it up. Break it completely. Don't let anybody fool you, whether it's your mother, your uncle, your friend. Don't let them tell you that you come back to Nigeria, it's going to be a great country. You are better to become an asylum seeker in another country. Mo parọ́? Tó bá ní student visa tó ń gbé ní ìlú ìlọ́wọ́lọ́wọ́, ó jẹ́ ya jápa, kó sọ fún ẹ pé ó padà lọ, pé terrorist ń pààyàn. Nǹkan bá fẹ́ ṣe ni kò ṣe. My mom will always say, ẹ̀ńtọ́ ọba bí sí ìlú yìí, you will go through immigration. Má jẹ́ kí ọ̀kan dẹ́rù bẹ́ pé ee immigration máa máa lé ẹ kiri. Jẹ́ kó máa lé ẹ. Ó better kí immigration máa lé ẹ kiri ní bíbá ju Nàìjíríà lọ. Immigration, mo wo Ghana lánàá, they are inviting people for work. Tẹ́ bá rí stadium bó ṣe kú. Africa is just a messed up shit hole country. Nigeria is going to work. Pray from now to Jesus Christ is going to come back. Nigeria is not going to work. It's all lies, lies. They've monopolized everything. So what pa ni? Ah, o tún béèrè pé kí ló ṣe. The girl was invited. This is a Yoruba man o, so it's not even Fulani o. Ó wà lórí, I can't even post it. Wọ́n kún bí ẹran ni, ó gé orí ẹ̀. Ah, kábíyèsí Ọlọ́run. So be ṣẹlẹ̀ yìí, fine fine girls, you better be careful. I know there's poverty in the land. Be careful. Má jẹ́ kí politician lọ fi ẹ́ ṣe nǹkan. Ee, àwa kúkú ń sọ tiwa. Jacket kan náà ni ó fi ń cover òtútù ni. Nígbà tí mo délùú, mo ṣe mọ̀ pé tóyìnbó bá tọ́ ẹ̀rí queen náà máa ń tọwọ́ bàpò, òtútù ni kò dáa. Gbogbo àwọn ìyá wa tó ní arthritis, òtútù burúkú yìí ni. Nígbà tó ṣe tán yẹn kó ti padà lọlé ni. When people were coming here during the Awolowo era, they were coming here to study and go back home. Nobody wants to go back home now because there's no home to go back to. Let people fool you. Ẹlẹ́mìí àní we going for Christmas. Hey, hey, bí àṣà Máyégún, the victim of today will be the victim of tomorrow. The country that where 68 exclusive list does not allow your governor in your Yoruba land, in the Biafra land, in Middle Belt, to have a police to protect you. Àwọn ìtàn wa ní come and come. Mo rí Ṣèyí Mákindé, ó ń ṣekun bẹ̀m̀bẹ̀ bẹ́ẹ̀nbẹ́ ní àwọn PDP. Ó ní kẹ́ wá ṣe farming, farming òṣèwò. Boko Haram ló máa fẹ́ AK-47 ló máa fi fọ́ orí ẹ̀ dànù. Àwọn tó ti wo, we are telling you the fact. Ẹ má believe well. Ẹ sì máa dúró de GO, àwọn sọnù pastor, àwọn sọnù imam kọ́ máa sọ fún yín pé Nàìjíríà ò lè. Ẹ máa tọra yín. Ṣé o ti jẹun lọ́sàn-án yìí? Ṣe níná? Ṣé iná wà nílé? Ìpẹ̀lẹ́, ṣé o níná? Is there electricity? 60 years, 61 years, Nigeria could not produce electricity. Àwítán olórí kórí Pastor Ruga, vice president, ó wá ń bá wọn London School of Economics sọ̀rọ̀ energy. The northern part of Nigeria, they have wind. Let them create solar panel. We will buy from them the electricity if we need it. Let's break up, disintegrate. We are tired of the union that the British people put together in 1914. It's not working. Èèyàn kan náà wọ̀n ní níbo ni iná ti fẹ́ wà, kò sí náà. Ẹ wo Gbàjàbíàmílà lórí burúkú, ọmọ àlè Yorùbá, ọmọ àlè Yorùbá làwọn yẹn. Ẹ lọ gbọ́n tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ nínú protest tó ṣe ní ìjọ EndSARS. The police phoned Gbàjàbíàmílà. Mo tẹ̀sẹ̀ rí fídíò yẹn ni, and Gbàjàbíàmílà was telling them to arrest anybody. Ọmọ àlè Yorùbá, ẹ lọ sílé gogoro, tó bá yàgbẹ́ lókè, gbogbo ìgbẹ́ yẹn máa wá sísàlẹ̀. Àwọn ilé tẹ́ kọ́ ti di kọ́ ti wó dànù. Bàbá wí dání ẹ kéèkì, you cannot sit abroad and be talking like that. The same thing Fela was using as his music. Fela lived there as well.
Àwa kàn ń lo opportunity pé the technology has advanced. Bí ṣe ń ṣe broadcast nísìnyí, ẹ̀gbọ́n mi wà ní Japan tán wò mí, àwọn kan wà ní South Korea, people are in Malaysia. Ẹ lọ sí phase 1 to phase 4, wàá rò pé ìgbẹ́ níbẹ̀ yẹn nísìnyí ni. Wàá máa tẹsẹ̀ bọ̀ inú ìgbẹ́ ni. No proper drainage, no proper system. 61 years, and now that we don't have engineer, wàá wá lọ sí China, wàá lọ máa kọ́ àwọn engineer wá láti China, á wá di ọ̀gá lórí yín. So many of you are doing ọmọ ọ̀dọ̀ for Chinese in Nigeria. Do you understand what that means? You are becoming a slave for the Chinese inside your own country, and kò lè jẹ́ kí inú máa bí yín.
Station is Shoreditch High Street.
Ẹ lè ṣe kọ́kọ́ fáwa o, àfi tó bá sọ́lọ́run lókè. Ẹ kàn máa gbìyànjú ni, bẹ́ẹ̀ bá ń sá kò ní wọlé, nítorí pé we want to make sure that people are liberated from the messed up that they've put together, whether they are shit or APC, PDP, AFGAB, all these nonsense jagbajantis politicians and all their cronies. Wọ́n dẹ̀ náà cronies tó wà lábúrò dáadáa, wọ́n bá ti fún wọn ní £1,000, ó ti jọ wọ́n lójú. Àwọn ọmọ tó rọ́ lárí, ẹlòmíì bàbá ẹ̀ kò rọ́ lárí, ọ̀la politician ló fẹ́ fi gbérí. Ẹ lọ́wọ́ àwọn ọmọ kéékèèké lórí social media, lórí YouTube, they're making big, big time money, big time money, just sitting down on YouTube from their bedroom. Messed up country. Ẹ pàdé mi láago 6, Naija Voices. A fẹ́ sọ̀rọ̀ lórí Ọ̀yọ́ jailbreak, Ọ̀yọ́ jailbreak wọ́n ti nílẹ̀ Yorùbá. So ẹ lọ máa campaign fún wọn, ẹ lọ máa campaign, kẹ lọ máa gba rósì, kẹ lọ gba rẹ́sì, kẹ gba Maggi, kẹ gba Indomie noodles for another 4 years, kó wa máa retí ẹ ọ̀nkó ẹ̀ kan kó lówó l'abroad. We are becoming a slave for Chinese inside our country. Do you understand what that means? Chinese tó disrespect gbogbo Africa tó wà ní China, àwọn lẹ wá ń pọ́nlé, ẹ fún wọn, ẹ ń talẹ̀ fún wọn, ẹ ń talẹ̀ fáwọn Chinese. People are more concerned about the Igbo than the Chinese. Hey, we don't want to do anything with the Biafra. We don't trust them. Do you trust your own family? Do you trust your own family? Àwítọ́ wọn náà ń ṣe e-naira. E-naira is just ₦1. Don't be deceived. If anybody tell you about e-naira, somebody is watching from France, thank you. If they tell you about e-naira, it's the same thing as ₦1. Don't be deceived. A lot of people think it's like one investment. Ẹ má lọ jẹ́ káwọn kan tó lọ kó búrúburú báyìí o. Àwọn couple kan nísìnyí, ₦22 billion lọ gbé jáde ní Nàìjíríà. 419 all over the place. Everybody is now tapping. No hospital, no ambulance. Bí yàn bá ní Oṣòdì market ní sí, ó máa kú dànù ni. A kàn máa gbàdúrà ní "Eh, ti kú ó ti kú." Anyway, I gotta go now. I'll be back at 6 o'clock with Naija Voices on Star Radio UK. Àti sùn, kí ni mo jẹ kúrò nílé? Mo jẹ spaghetti pẹ̀lú omi ọbẹ̀, just the basic food. Mo rí ẹ̀ ń bẹ̀ jàre, Kẹ́hìndé, my brother. It's been a while. I know we should have spoken. Má bínú, my brother. On the 29th, the rally is going to Benin Republic Embassy in Washington, D.C. Then on the 27th, Manchester rally is coming up. Continue to support all these 419 politicians. Fraud. That constitution was put together. It's a military decree. And we must not. I'll be back on.